Mo fojú wáyé o, ayé sá málámálá. Mo máa bójú ọ̀run òkùnkùn lójú wọlé mo ní ẹ̀ẹ́rẹ́. Kíní dé sí Yorùbá o, ọmọ aláyé? Kíní ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń ṣera wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n fẹ́ fi fẹ́lẹ́ wọ́n fẹ́rẹ̀ fẹ́lẹ́ bí. Wọ́n kò lè bọ́ wájà, wọ́n tún kọ́ ló.
Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní ìgbèrí òkun àti ọmọ Yorùbá tí ń bẹ ní ìgbèrí ọ̀sà. Mo ṣe ládùúgbà yìí pé orí wa ò ní ṣàtakò ẹsẹ̀, ẹsẹ̀ náà ò sì ní ṣàtakò orí fún wa. Gbogbo abẹ abádojúkọ ọ̀nà ni ó máa jẹ́ o. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wò mí wò, ẹ wo àwòrán yìí, ẹ fojú ayọ̀ yín ló jẹ, ẹ wo àwòrán yìí. Àwọn bàbá wa máa pè é ní imí ọjọ́, wọ́n á tún máa pè é ní imí òrùn. Imí òrùn yìí gbajúmọ̀ káàkiri káàkiri káàkiri. Olóyìnbó a máa pè é ní sọ́fọ̀. Òwúlò tó pọ̀ rẹpẹtẹ. Àìmọye nǹkan ló wúlò fún ìmí ọjọ́. Ń pa kòkòrò, wọ́n fi ń tú ìdè, wọ́n fi ń ṣí ọ̀nà, wọ́n fi ń já ìdè kúrò lára. Mo pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kẹ́ wá fi ẹnu mẹ́nu, kẹ́ fètèmétè, kẹ́ sì sẹnu kẹ́mú. Ẹ yá mi létí tọ̀tún, ẹ fi tòsí lẹ̀. Kí ni wọ́n á ń wí? Ẹni tó bá fẹ́ kọ́ bọ́ kì í sọ pé kílẹ̀ nìkan wí o. Tí ẹ̀ dúró kọ kẹ́kọ̀ọ́ bẹ̀. Wọ́n ní bí àwọn bàbá wa kan, wọ́n ní dánwò. Wọ́n ní dánwò lóbi yóò gún báre. Tó o bá dán nǹkan wò, o lè mọ̀ bí bírọ́ ni bóòtọ́ ni. Ọ̀gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé àwọn ní ogun promise and faith. Kásàdé nǹkan yẹ. Ogun kan ni. Ẹ gbọ́, ogun kan ni. Ọ̀tọ̀ ní àgbàná, ọ̀tọ̀ ní àṣeèrí, ọ̀tọ̀ ní àmúbọ́, ọ̀tọ̀ ní àkọ̀tì, ọ̀tọ̀ ní ẹtì. Gbogbo wọn ò jọra wọn o. Ọ̀tọ̀ sì ní òṣì. Sábàbíyé àrùn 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 yìí ta kàkà àrùn ní o. Ìmáa bá ìṣẹ̀dá jà ní ayé ò ní bá gbogbo wa jà. Lára àwọn àrùn yìí náà láti rí àtakò. Àtakò, gbogbo ohun tẹ́nìyẹn bá ti fẹ́ ṣe àtakò ọmọ àdìde ni. Gbogbo títí bá ń gbọ́ mi. Ẹ̀mí Kẹ́mi tí ó dìde àtakò lérí ìrìn àjò ayé yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fọ̀rọ̀ lọ. Ẹlòmíì ò mọ̀ ni ó ní àníyàn dáadáa lóòótọ́, ṣùgbọ́n ní tó fọ̀rọ̀ lọ, ẹlẹ́mìí àtakò ni. Ìwọ tó fẹ́ lọ ìlú èbó, àbọ̀ fẹ́ dáwọ́ lẹ́sẹ̀ kan wá lọ fọ̀rọ̀ lọ ẹni tí ò fẹ́ràn rẹ. Ọmọ wa ní oṣó ni àjẹni, bẹ́ẹ̀ sì ni ẹlẹ́mìí àtakò lọ fọ̀rọ̀ lọ. Ẹ gbọ́, àtakò. Àwọn ẹ̀dá kan náà ń bẹ tó jẹ́ pé olójú àtakò, àwọn máa fojú pa ògo mọ́yàn lára ni. Ẹ̀sùn mẹ́jà lọ wò, wọ́n sì fojú dabẹ̀rú láì sọ̀rọ̀. Gbogbo ojúkójú tí máa fojú pa ògo ìràwọ̀ mọ́yàn lára kò ní wo gbogbo ojú tí máa gbogbo etí tí máa ń gbọ́rọ̀ mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni ọwọ́ kọ́wọ́ ń bẹ tí wọn ò gbọ́dọ̀ dáwọ́lé nǹkan èèyàn, wọn ò gbọ́dọ̀ kọ́ ọ́ bọ̀. Àwọn ẹlẹ́nu oró sì ń bẹ tí wọ́n gbọ́dọ̀ dá sínú ọ̀rọ̀ ayé èèyàn. Ǹjẹ́ wọ́n bá ti dá sọ̀rọ̀ ayé èèyàn báyìí, ọ̀rọ̀ ń tọ̀hún dàrú ni. Ẹ gbọ́, ẹ yá mi létí tọ̀tún, ẹ fi tò sílẹ̀. Ṣé wá rí promise and fail yìí, kásàdéhùn kọ́ má bọ̀ sí i. Àwọn bàbá wa máa dà á pè ní àmúbọ́. Wọ́n ní àmúbọ́. Ṣẹ́gbọ́, àwọn àmúbọ́ kan bẹ tó jẹ́ pé àfọwọ́fà ni. Bẹ́ẹ̀ sì ni àwọn àmúbọ́ kan bẹ tó jẹ́ pé ayé ló fi sínú ẹrù fún yàn. Gbogbo títí ń gbọ́ mi, ayé ò ní fi àmúbọ́ sọ́nú ọ̀rọ̀ ayé yín o. Àmúbọ́ àbí kásàdéhùn kọ́ má bọ̀ sí tó lóyìnbó ń pè ní promise and fail. Káyé ọba yà ládéhùn kó sì yẹ. Ọ̀tọ̀ lẹ́ràn kórìíra o, a sọ̀rọ̀ lọ́bẹ̀ ń o. Sórí ohun tí mo fẹ́ fi lẹ̀ yìí, lọ́ọ́ ṣe. Ìwọ sá máa pariwo, ìwọ sá lọ́ọ́ ṣe, máa lò ó. Kó o sì tẹ̀lé kìlọ̀ ohun tí ṣẹ̀dá rẹ̀ fẹ́ àti ohun tí ṣẹ̀dá rẹ̀ ò fẹ́. Ó rí i pé ó rí àánú gbà. Ìwé ní sẹ́bi oríṣi mẹ́ta látara ìmí ọjọ́, ìwà àṣẹnu kẹ́mú. Tọ́ba dijọ́ mi, á máa bá a lọ. Mo ń bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé èmi ọmọ yín ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Bẹ́ẹ̀ ti fìdí lórí àga yìí, ọyẹ ẹ má pariwo, kẹsẹ́nu kẹ́mú ni. Ṣé ti gbọ́? Ẹ má pariwo.
Mo bójú ayé o, ayé ṣá málámálá, mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣe wọlé mo ní ẹ̀ẹ́rẹ́. Kíni dé sí Yorùbá o, ọmọ aláyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yéyéyé, yéyéyé, àwọn máa ṣe kú, àwọn máa ń fẹ́. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń ṣera wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n fẹ́ fi padà rè, wọ́n fẹ́ lè fẹ́lẹ́ bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún kó lóko wá mú. Ọgbọ́n tí bàbá tó gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń sọ̀tà lọ́jọ́ tó ti pẹ́, tó padà wá dẹni à ń fọwọ́ rí sẹ́yìn o. Yorùbá yóyóyó bí iná ayé. Yorùbá bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yorùbá ronú.
Yorùbá ní ẹni tó bá ní òwú òwú, a jẹ́ pé ìwọ̀nba tí ó fi taná òun ló mú bẹ́ẹ̀. Ẹ tọ́jú imí ọjọ́ yìí tó jẹ́ òríjínà, èyí tó pupa róróró báyìí. Ẹ̀rí pé lè mọ́ dáadáa. Ọyẹ ẹ lọ, ẹ lọ, ẹjọ́ kuná gbáà. Ẹjọ́ ṣé kí ni mo pè é? Ẹjọ́ kó kuná gbáà. Ẹ kó sí ẹ̀gbẹ́ kan. Ẹ kó sí ẹ̀gbẹ́ kan. Ẹ lọ ìkú ọ̀bọ̀, òun náà ó kuná gbáà. Ẹ kó sí ẹ̀gbẹ́ kan. Odidi atare tó tóbi dáadáa. Ẹ lọ, ẹ bó èpo ara rẹ̀ kúrò lára ẹ. Ẹ má jẹ ọmọ wóró kan, ẹ má jẹ Ọyọ sọnù. Ẹ lọ kó kúná, ẹ kó òun náà sẹ́gbẹ̀ẹ́ kan. Egbò túdé, ẹ lọ kó kúná, ẹ lè fẹ́rọ̀ lọ o. Ẹ kó sí ẹ̀gbẹ́ kan. Ewé kan bẹ wọ́n ń pè ní ewé kẹlẹ́rùgbẹ́rù. Tí n bá sọ̀rọ̀ fún wa gan, àmà rẹ̀ tó ṣéwé yìí ní jẹ́wé kẹlẹ́rùgbẹ́rù bẹ́ẹ̀ ni. Bọ́ọ̀ bá mọ̀ ọ̀bọ̀ ọ̀dájọ́ òyìnbó oníwọ̀n ń wá ewé kẹlẹ́rùgbẹ́rù wọn ó gbélé ọ lọ́wọ́ ni. Lọ́dọ̀ àwọn eléwé ọmọ sàn-án, ọ̀dọ̀ wọn ni ẹ máa lọ. Ọ̀dọ̀ àwọn eléwé ọmọ gidi. Ewé ọmọ títà wọn máa ń kọ́ ni. Láti kékeré wọn kọ tí wọ́n dá a mọ̀ ewé kìnínní, ewé kìnínní. Ewé kẹlẹ́rùgbẹ́rù là ń pè ní ewé rere, ewé rere ni.
Ṣé mọ̀ pé rere oríṣi méjì ló wà, rere akọ ń bẹ, rere abo ń bẹ. Ẹ já ewé yìí èsì ohun tá a lọ ra, ẹ má lọ rà tọrọ ní májẹ̀mú, iṣẹ́ yìí ní májẹ̀mú ni. Ṣe rí rere tó dúró tọ́jú akọ, ẹ já ewé orí rẹ̀, ẹ wà ìgbòdì rẹ̀. Rere abo tó dúró, ẹ já ewé orí rẹ̀, ẹ wà ìgbòdì rẹ̀, ó pé wọn sọra wọn nù. Ẹ wàá da méjèèjì papọ̀, ẹ gún, ẹ lọ tí ó kúnná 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 kúnná, ẹ yọ igi inú rẹ̀ kúrò níbi egbò yẹn. Tẹ́ bá ti pa èpo ara rẹ̀, ẹ wàá yọ igi inú rẹ̀, ẹ yọ sọ́tọ̀. Ewé yìí àtẹ̀gbò méjèèjì àtẹ̀wé méjèèjì ẹ gún pọ̀. Tó bá ti kúnná lọ́múlọ́múlọ́mú, kí lẹ́ wàá fi ṣe? Torí àwọn tí wọ́n ń jí fídíò wa gé, èmi ọmọ yìí náà Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? +2348032983298, +2348032983298. Ẹjẹ mi dábàá abẹ̀nà kan sí +22954651928, +22954651928. Ẹ̀mọ́dọ̀ ẹ wàá mú gbogbo jàǹgbára tẹ́tí gún tẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ wàá dà lé lórí, ẹ wàá rọra máa gún wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ rà máa gún wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ máa gún wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ máa gún wẹ́rẹ́wẹ́rẹ́. Tọ́ba ti kúnná tán, ọṣẹ funfun là á fi kó, ọṣẹ funfun là á fi kó. Tọ́ba wa kó tán, wọ́n ní dá mi tà mí kí wọ́n lé alámọ̀là kálukú ní wàá sọ pé ẹ̀dá lóhùn, ẹ̀dá lóhùn, owó ni mo pa o. Tí a fẹ́ gbẹ́ ní wàá lọ bí wọ́n ti ń ta àmàlà, kálukú ọmọ akọ́jú ẹ̀ta fẹ́mi náà mo ti dúró ti pẹ́, ẹ̀ta fẹ́mi náà mo ti dúró ti pẹ́. Ìgbàkọ tuntun, ìgbàkọ tá a máa fi kó, tá a máa fi kọ àmàlà, onígbà yẹn lẹ́yìnrà orí ẹ̀ lẹ́ẹ̀ kó sí. Mo fi Ọlọ́run ọba tó dáyé dọ́run, mo fi búra fún ọ, lọ́ọ́ lo iṣẹ́ yìí, lọ́ọ́ lò. Ṣùgbọ́n ìwọ tó ọba jẹ́ olómi tútù, omi tútù ni ó fi wẹ̀ ẹ́. Ìwọ tó bá jẹ́ pé o ò léèwọ̀, omi gbígbóná wẹ̀, ó yìn Ọlọ́run ọba lógo. Promise and faith yìí ó kúrò nínú ìrìn àjò ayé rẹ̀. Ẹlòmíràn máa béèrè pé sóníṣẹ́ ọwọ́ lè lọ tálá àjẹmọ́jú. Ẹni tó bá yẹ ká yọ máa yà wájú rẹ̀ tí wọ́n ń fò dá tí wọ́n ń lọ bò mí, ẹ mọ̀ pé nǹkan ti akọ̀tí ti bá nìyẹn, akọ̀tí oníwọnú ayé wa o. Àìmọye ọlọ́mọge lọkùnrin yóò promise fún wọn fẹ́ wọn sì jà jùlẹ̀, wọn gbọ́rọ̀ yẹn lọ tàbí wọn bẹ́ lómi lọ. Akọ̀tí oníbà gbogbo yín tọmọtọmọ. Èmi ò pé o torí ara rẹ ṣe, ṣùgbọ́n torí ọmọ rẹ ṣe. Oògùn orí afẹ́fẹ́ eléyìí oṣù oògùn orí afẹ́fẹ́ ń ta ti lòlòlò ní. Ẹnìkan ìjọba àfògùn sínú kú. Gbogbo èyí akólé kí láà fi ṣe ká fi tọrẹ káyọ̀ ṣàdúrà fún un. Gbogbo ẹni wọn bá lò ó dúpẹ́, ó dúpẹ́. Ẹ sọ pé ó dé ní lára èmi ọjọ́.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún bá wọn sísàlẹ̀. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ tí wọ́n gbé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ mú bọ̀ ìṣà ilẹ̀ o.
Nígbà tí Ọlọ́run bá fún wa ní dúkìá tá a tún láàlè ló ọkọ̀ ayẹ ká ronú. Mo fún yín ní Ọ̀yọ́ kù, torí bí n bá yọ kù kò sí ohun tó fẹ́ ṣe fún mi. Tí n bá sì fún yín pé kò sí ohun tó fẹ́ dànù ayé mi. Kí n fún yín kó pé kẹ́ ṣàdúrà fún mi, mo ní ìdí nìyẹn. Sẹ́nìkan bá pèrè ní bàbá ọgbọ́n tẹ́ bá ti bá Lukman ọmọ Àyàndáre mẹ́ẹ̀ kì í ṣe mi. Tọ́ńtọ̀ sẹ́nìkan bá ti bá yín sọ̀rọ̀ tó lóhùn ní aṣojú mi, ní aṣojú, èmi láṣojú ara mi. Ẹ bàbá bísí wọn ò ní gbé ń gbé kọ́ọ̀lù o, ìgbà bá tó dọ̀ lóhùn bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Tẹ́ bá pé nọ́mbà Nàìjíríà mi tí ọba lọ, pè mí lórí WhatsApp sí Nàìjíríà ni, ń dọ̀ lóhùn lórí WhatsApp Nàìjíríà, ń dọ̀ lóhùn. Ẹ sọ kó dé ní. Ẹ sọ kó dé ní. Ẹ sọ kó dé ní. Ẹ sọ kó dé ní.
Àwọn ẹlòmíì máa ń ní kòkòrò ara yíyún, tara ọkàn máa yún wọn, yóò máa yún wọn láì nítumọ̀. Ẹ lọ ẹmí ọjọ́ yìí, ẹ lọ ẹ kó ọ̀dọ̀, ẹ kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ lọ wá ewé ìràwọ̀ ọlẹ̀, ẹ gún lọ́múlọ́múlọ́mú, tútù rẹ̀ ní ẹ lò ó, tútù rẹ̀ ní ẹ lò. Ẹ kóhun náà sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ gbọ́, tẹ́ bá ti wá kó jọ bẹ́ẹ̀ tán, ẹ wà lọ wá ewé àsùnwọ̀n, àsùnwọ̀n òyìnbó, ọ̀mùnú rẹ̀, ọ̀mùnú rẹ̀ ẹja. Kí ni wọ́n ń pè ní ọ̀mùnú? Èyí tó ṣẹ̀ṣẹ̀ yọ, tó kéré, tí ò tí ì ṣe bọ̀gàdà bọ̀gàdà bí àwọn yòókù, ẹja ẹjọ́ pọ̀. Ewé yẹn pọ̀ ní orílẹ̀-èdè Bẹ̀nẹ̀, ṣùgbọ́n wọn ò mọ̀ wúlò rẹ̀. Àsùnwọ̀n òyìnbó ọ̀pọ̀ ní Bẹ̀nẹ̀, wọn ò mọ̀ wúlò rẹ̀. Ó sì lè jẹ́ pé àwọn tó mọ̀ wúlò rẹ̀ wọn ò ju péréte lọ, tọ́lá àwọn ọ̀jọ̀gbọ́n pọ̀ nílùú Bẹ̀nẹ̀ bámú o. Tó ẹ wá gún gbogbo ẹ̀ pọ̀, ẹ̀tù ìbọn òríjínà ẹ̀ dà á sí, ẹ gún pọ̀, ẹ pò ó mọ́ òrí. Ẹni tára bá máa ń yún, ẹni kọ́ máa fi para, ara rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní máa dán, ara rẹ̀ ó máa dán ni. Ẹ lè ṣe ọmọ kékeré tó bá ní èélá, èélá àwọn ó dòun gbàgbé. Tí a bá ní òfó lára, ẹni ọmọ ìpara, àbí orí máa ń yún yàn, ẹni kọ́ mi parí, ọ̀dà gan ni. Ìyẹn iṣẹ́ tí mo múlẹ̀ yìí, ìpara kòkòrò ni, ẹ dán wò, ẹ bá a bẹ́ẹ̀.
Orí kì máa yí burú títí kó gbógun ọdún lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ àtàn o. Ẹ jẹ́ ká kó Olódùmarè ká fọba tó wáyé. Káyé wa lè dùn nígbẹ̀yìn ìgbẹ̀yìn láláyò ilẹ̀ mú pè ọ́ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí. Alákòó ó tẹ̀lé yé káde. Ọ̀gàrà gbọ̀dá bí ẹni yèyé ọba dárúbalẹ̀ àti yèyé.
Ẹ jẹ́ fún yín ní tùràrí rẹ̀ kan. Ẹlòmíín wà níbì kan, wọ́n taṣọ bò ó lójú ni wọn ọ̀já yóò rí. Bọ́ bá wọṣọ mílíọ̀nù 1 tó sì gbé mọ́tò mílíọ̀nù 8 lọ́wọ́, ẹni tó sì jẹ́ pé gbogbo aṣọ tọwọ́ kọjá aṣọ àpò 5 lọ, òun la yóò máa lọ ọ̀dọ̀ rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ wọ́n ti taṣọ bò ó lójú, aṣọ dúdú wọn ọ̀já yóò rí. Wọn Ọlọ́run mo fi wákàtí ọ̀wọ̀ yìí bẹ̀ ọ́. Àwọn ẹni bí ẹni ìkà tí wọ́n máa ta aṣọ dúdú boni tí wọ́n jẹ́ ká yóò rógbò èèyàn, Ọlọ́run bá gbé wọn dè. Wọ́n ta aṣọ bò ìyá mi dé pé gbogbo ọmọ ológo tó jáde lára rẹ̀, ògo wọn ọ̀tàn. Ọ̀pọ̀ náà ayé gbáà. Bí wọ́n ti ń lọ orí òkè ni wọ́n ń lọ lẹ̀, àìmọye ìwẹ̀ ni wọ́n ti wẹ̀, wọ́n lọ ológo ológo ológo, ògo ọ̀hún òsì ṣiṣẹ́. Nígbà wọn bá ti ta aṣọ sí àwọn lára, ayé ò ní ríran rí wọn. Gbogbo etí tí wọ́n máa gbọ́ mi, ògo yín ọ̀tàn o, ẹ wá gbọ́. Ọ̀ya, ewé ata, ewé ata àjọsìn, ẹni wọn bá ń ja àwọn àgbẹ̀ ní ẹ̀bẹ̀. Ẹ má wulẹ̀ pẹ́ lọ́ọ́ rà lọ́jà, ẹ bá lọ́ọ́ rà lọ́jà, yọ̀ọ̀nà yín lówó torí ọ̀pọ̀ tútù rẹ̀ ló dáa, tútù rẹ̀ ló dáa o. Ẹ̀rà ẹjọ́ pé ẹ lọ já kọ́pọ̀, ẹ lọ já ewé yẹn kọ́pọ̀, ẹ lọ sóko, ẹni wọn bá ń já kọ́pọ̀, ẹni wọn bá ń já kọ́pọ̀. Kódà ẹ já ẹ tún já ata mọ́, ẹ kó sódó, ẹ kó sódó. Ẹ̀rùn alámọ́, ẹ̀rùn alámọ́, sẹ́mi pé méjì ni ẹ̀rùn àwọn ká mẹ́, òun náà là á pèlè ẹ̀rùn sí rí. Ẹ̀rùn alámọ́ èyí tó lanu sílẹ̀ báyìí, ẹ̀jọ̀ pọ̀, ó dínú odó, ẹ ti kó sí táwọn ọmọ ti ń gun. Ẹ wá lọ́dọ̀ àwọn eléwé ọmọ ẹlẹ́yin wa kéré òwú, kéré òwú, ẹ̀ mọ́ wọ́n ń pè ní kéré òwú. Ṣe rí bí òwú bá so, Àwọn ọ̀yá wa bá yọ òwú kúrò lára rẹ̀, wọ́n máa ń kun èso kéékèèké kókó kan nínú rẹ̀. Kókó yẹn òun ni èso rẹ̀, kókó yẹn lẹ́ni ìdì. Tẹ́lá ti dọ́dọ̀ àwọn ẹlẹ́rọ ọmọ tẹ́lẹ̀, èyí fẹ́ ra kókó òwú tàbí kẹ́ ní kéré òwú, òun ni wọ́n tà fún yín. Ẹ wá jọ pọ̀, ọyẹ yìí sódó. Epo ọ̀bọ̀ yọ pọ̀ bákan, ẹni wọ́n máa gun. Ṣé wọ́n ti ń gun? Wọ́n ègún tán ni. Olódùmarè o. Tí wọ́n bá ti gun, tó bá ti dàbí ẹpẹ́ ń kúnná lọ, ẹ wàá mú ilé ọjọ́ tẹ̀ ti lọ kalẹ̀, ẹ dà á sí. Kí wọ́n wá gun pọ̀pọ̀pọ̀ dáadáa, Àìsà sórùn, bòjì là á sá sí, kì í pẹ́ tí fi gbẹ. Olódùmarè o. Ẹ máa fin láàárọ̀, ẹ máa fin lálẹ́. Ìka èèyàn tó bá wà ládùúgbò tí wọ́n bá sọ pé kò sí bẹ́ẹ̀ kọ́ rè ò ti jẹ́. Ẹ wò mí wò, ìdún ẹnu fún yín, wò mí, wọ́n padà máa wá tọrọ jẹ lọ́wọ́ rẹ̀. Ọlọ́wọ́ má sọ wá dẹdun arinlẹ̀. Ògo rẹ̀ tá yóò rí tẹ́lẹ̀, ọ padà dẹni ayé rí. Ọjà tó gbọ́ kalẹ̀ tí ọ̀tà yóò padà di ohun tí ń tà. Nǹkan yóò máa wá wọnú ayé yẹn. Tí òjò bá fi káyé lọ, wà láì kò jù bẹ́ẹ̀ lọ, ìfikùn sí ọ́pọ̀. Èsì sọ nítorí kọ́ wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Ẹ lọ́ọ́ ṣe káyé yẹn wà ní gbẹdẹmukẹ. Ṣàdúrà fún mi o. Tí fídíò yìí bá dọ́wọ́ rẹ̀, má dé mọ́lé, máa pín, máa pín, máa pín, máa pín. Ẹ bó ṣe rí nù ni, bó ṣe rí nù ni. Má sọ pé èyí títí ń bẹ nù rẹ̀ ò ní kọ́ mi mọ́. Tó o bá kọ́ mi mọ́, èyí tí ń bẹ lára rẹ̀ ò ní dọ̀pọ̀. A máa kọ́gbọ́n kún ọgbọ́n ni, bó ṣe jẹ́ nù. Àwa náà tó ń kọ́ ọgbọ́n sí àdúró, bó ṣe jẹ́ nù. Àdúrà gbogbo wa gbà ó. Ń tá a fẹ́, Ọlọ́run ó ṣe. Èyí tá a fẹ́, Elédùmarè yóò lè jìnnà sí wa. Àáfin sọmọ òkókó lára. Bẹ́ẹ̀ ni, àgbàlagbà àfin. Kódà bí wọn bá fẹ́ kọ́lé tuntun, àáfin síbẹ̀. Ẹ fin, ẹ bù sínú náà, yọ wà gbogbo inú ilé yẹn. Ẹ fin. Tẹ́ bá ti kọ́kọ́ fin, tẹ́ bá ti fin, tẹ́ bá ti dáná kalẹ̀, tẹ́ bù sí. Ẹ ti gbogbo ilẹ̀kùn àti wíńdò. Ẹjọ́ pé bíi 30 ìṣẹ́jú kẹwàá sẹ̀ sí kéwù náà wá jáde. Kódà ìyẹn máa ṣe é sínú ilé rẹ̀. Inú ilé tí ẹ ti ń gbé náà, ẹ fin, ẹ rí i pé ẹrù ò sí lẹ́gbẹ̀ẹ́ ibi tẹ́ bá bu tùràrí yìí sí, tẹ́ ti dáná tẹ́ bù sí. Ẹ wà tilẹ̀kùn mọ́. Ẹ bá ti tilẹ̀kùn mọ́, ẹ bá ti ṣe díẹ̀, báyà bí ìṣẹ́jú 10, ọ wà lọ́wọ́ ẹ mọ̀ pẹ́lú mi àyálégbé ni. Ọ̀wọ́ lọmọ táìmù tó sọ tó yẹ pé àwọn èèyàn yòókù, ó èéfín rẹ̀ ò ní máa dà wọ́n láàmú. Tó bá ti fin, ó tilẹ̀kùn mọ́, ọba ti tilẹ̀kùn mọ́, ọba ti wáyà, ó ṣílẹ̀kùn débi pé èéfín yẹn yóò rí bi jáde. Ẹ̀mí Kẹ́mi burúkú kan ò ní wọnú ilé rẹ̀. Gbogbo ẹni ọba wọ bẹ̀, ẹ̀mí rẹ̀ ni ó máa jẹ, kò sì jẹnu. Ọ̀dà púpọ̀ gan. Bẹ́ẹ̀ bá nínú rẹ̀ kò ní mọ̀gbà tí ọmọ ìsọ̀m tó ṣe fóun. Tí bí ń bọ ọjà kò ní mọ̀gbà tí ọmọ àsọ fún ọ. Tí ẹ bá ní fírídọ́ọ̀mù lójú ọ̀nà, àbó nínáwó lójú ọ̀nà, ẹjọ́ òfin. Ẹ̀yin tọ́mọ yín máa lọ bí ẹ̀sáàmù tó ìpé ọ̀tọ̀ ni ohun tó fẹ́ kọ, ọ̀tọ̀ ni ohun tí ọ̀nà kọ, ẹjọ́ mọ̀ yóò fi tó àrẹ yìí, á dára fún wa. Ọ̀rọ̀ alẹ́ ní òòrí ta ni fi sọ́rí rẹ̀. Ìjẹ́gbọ́n báyìí, èèyàn ra mọ́tò ní káwọn ojúkójú ọmọ bá wò fún sára rẹ̀, àdúrà wọn gbà ó. Yáyẹ wá o, kò ní yẹ lẹ. Nọ́mbà tí mo wí, ẹ̀mọ́ ọ̀dọ̀ àìbá àmọ́ ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò yín, ẹ kàn sí wa. Ìtọ́jú ara lẹ fẹ́ nípa ewé àtegbò tó bóyá lórí àrùn ara ni àbí nǹkan ò lọ déédéé, ẹ kàn sí wa, àádá yín lóhùn. Òkè òkun lẹ́wà ní àbí sàlẹ̀ ọ̀sẹ̀, ẹ fẹ́ ká bá yín fi DHL gbé, ẹ̀yin rẹ̀ sanwó ẹ̀. Tó fídíò tẹ́ ti gbọ́ lọ́pọ̀lọpọ̀ gbà pé ìwọ tó bá béèrè nǹkan 2000 láyé àtijọ́ ni o. Gbogbo fídíò tẹ́ ń wò yẹn àti bí ọdún 6 sẹ́yìn ni. Ìwọ tó bá fẹ́ jẹ́ WhatsApp group tó bá jẹ́ public ọ̀fẹ́ ni, ṣùgbọ́n láyè àti béèrè béèrè kankan, ẹ ti máa post sticker, ẹ máa post fídíò, ẹ máa post link kankan síbẹ̀. Tó bá ti post ẹ̀ síbẹ̀, ìwọ àti link àti ohun tó post ìtàlẹ́ ìbá rẹ̀, ṣùgbọ́n private wà, yàrá àṣírí tó jẹ́ pé wọ́n máa béèrè ohun tó bá wù ọ́ lóríṣiríṣi tá a sì máa dán lóhùn. ₦5,000 ní o, tí ṣe àpò 5 Faransé ló fi wọbẹ̀, ó sì máa san 5,000 lóṣù tágbára rẹ̀ bá gbé. Á dára fún wa o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.
Ìdí ka ìkà lẹ́nu mọ́. Lẹ́yìn orúkọ tí a ń gbé yẹ. Ọ̀gá mú ojú Olódùmarè ò máa ṣe gbámú lọ́wọ́ ayé. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ